Ti dé ojú ẹ̀ nísìnyìí. Adédoyin àtẹ̀yìn olórí burúkú tá a fi ṣe olórí ní Nàìjíríà, ó ti wá dé ojú ẹ̀ nísìnyìí. Ẹ̀yin abiyamọ, ẹ mú ọ̀já yín, ẹ mú ọ̀já yín, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó sú yín. Ìdíwé bó ṣe ń pa àwọn ọ̀dọ́ ní Nàìjíríà ti pọ̀ jù. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, light your candle or put on your black cloth. Ẹ̀yin abiyamọ, ẹ ṣán ọ̀já yín.
Ah! Ó wu ọmọ kó sin bàbá, ó wu ọmọ kó sin yèyé, àmọ́ kí ló wá dé tí bàbá gbé ọmọ sin, tí yèyé ń gbé ọmọ gbè bí iṣu? Kí ló wá dé tí igbe àti ẹkún mẹ̀kúnnù tó ń já sí etí dídi àwọn tí a fi ṣe adarí? Why? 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 Kí ló dé? Kí ló dé? Arise, O compatriots. Our leaders do not obey the constitution and the laws of the land. The constitution only work against the poor, the poor masses. There are some calibers of people who live as God in our society. These people claim to be above the constitution. These people claim to be above the law. Wow. Why? We all think no one is above the law. Whereas we all think no one is above the law. But why? Why? Without money, without riches, if your father is not Dangote, if your father is not Otedola, you can be killed anytime. Anybody can take your life without feeling sympathy or empathy. Why? Our judiciary system. Why do we go to law school when we know we come out and be bullied around and be slaves to the rich people? Why? Because of our land. Why? Timothy is one of us. It is now the right for all mothers to come together. All youth to come together. All youth of Ile-Ife. Gbogbo ẹ̀yin student, gbogbo ẹ̀yin ọ̀dọ́ Ilé-Ifẹ̀. This is the right time for us to come together and get justice for Timothy. Timothy is one of us. He's a human like you and I. Before we become Hausa, Igbo, or Yoruba, we are all human first. Before the conflict of languages, before the separation, we are all human. We are human first. So I'm pleading to every youth in Nigeria or all over the world. We need justice. We need justice for Timothy, because justice for Timothy is justice for everyone. Is justice for all of us. This is not the first time, not the second time that the youth of the land has been killed without getting justice. Without getting justice. But if this can be the last, I believe the gods of our forefathers will be happy, will bless the land, and everything will prosper once more. Nigeria is a blessed land with blessed people. But how about the toxic people, the virus living within us, destroying our image all over the globe, all over the world, even all over the universe? I believe other planets know about Nigeria to the world. Evil. And simply because our leaders fail to do the right thing. Our leaders fail to honor the masses. There is no equal right. Justice, love can only be given to the rich. Without money, you are nothing. They make us believe if your father does not belong to one caliber, one parliament, you are nothing. It is the right time to put end to this. Timothy Adegoke deserves justice. Justice for Timothy Adegoke is justice for all. It is justice for all of us. It is our justice. We want justice. We want justice. Don't wait until your child is next. Don't wait until it becomes your son. Don't wait until it becomes your husband. Speak out now. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ bọ́ síta. Ẹ get justice fún Timothy.
Má dúró dìgbà bá pa ọmọ ẹ̀. Má jẹ́ kó di pé kò kàn mí. Ó kàn ẹ́, ó kàn mí, ó kàn gbogbo wa. Ó kàn gbogbo wa. We want justice. Justice must be served. Justice for Timothy Adegoke. Àwọn tó pa Timothy. We are not even hearing anything related to them on the news. No newspaper talk about them. No one is paraded. Nothing. But we all know that tí wọ́n bá jí ewúrẹ́ gbé tàbí tí wọ́n bá jí àgùntàn gbé, àwọn ọlọ́pàá wa wọ́n máa ń parade wọn. But kí ló wá dé tí àwọn tó pa Timothy tí wọ́n parade wọn? If ordinary suspects growing up in this country, mo mọ̀ pé yes, ordinary suspects, ẹ máa ń parade wọn, ẹ máa ń kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́, kó sí wọn lẹ́sẹ̀. Ẹni tó jí magí lọ́jà, ẹ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́, ẹ kó sí wọn lẹ́sẹ̀. But kí ló wá dé tó yẹ pé àwọn tó pa Timothy, wọ́n walk freely, wọ́n fi jeep, limousine, wọ́n fi ń gbé wọn wá sí court? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Èèyàn ní yín kó tó di pé ẹ gbaṣẹ́ ọlọ́pàá. You are human first before you become president. You are human first before you become a governor. You are human first before you become a king. You are human first before you become a police officer or a lawyer or a judge. We are human. And ọjọ́ tí gbogbo wa bá kú náà, wọ́n máa sin wá bí èèyàn náà ni. But kí ló wá dé tó fi jẹ́ pé love of money, love of position, love of power, ó ti pa ojú wa dé? Òtítọ́ ò ṣeé sọ mọ́. Olóòtítọ́ wọn kì í jẹ́ kán pájọ́ pé o sọ òtítọ́, wọn ò ní jẹ́ kó délé. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin olórí wa, please, this is the right time for you to do something. There should be changes. There should be changes. We need change now. Justice for Timothy Adegoke. Justice for all the youths of the land. Justice for all humanity. Justice for all. Speak out now. Join me on this movement. Let us get justice for one of us. Let us get justice for all of us. Let us get justice for Timothy Adegoke. Thank you. Thank you all.
It's not good. Yes. And to say goodbye. They to kill him back. I want government Adedoyin to do justice for my dad. Taiwo Adegoke.